Wọ́n yẹ wọ́n yẹ wọ́ wọ́ jọ
Àbọ̀ àbọ̀ fún wa.
Igi igi lọ́wọ́ gbẹ, igi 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 yẹ ọmọ ọlọ́mọ wọn gbẹ igi ẹ jọ̀wọ́ bẹ̀ má ìfọwọ́ kan jọ̀wọ́ bẹ̀.
Ẹ rò fún iṣẹ́ ní pé kò ní jẹ dáadáa. Ìyẹn fi èmi máa ṣiṣẹ́ tèmi dójú àmì. Àwọn ọmọ yìí ní kẹ́ ẹ bá sọ̀rọ̀. Kó mú iṣẹ́ wọn bí iṣẹ́. Ń tọ́ bá lọ ní kó kọjú mọ́. Kó dẹ̀ má ṣọ̀lẹ. Tó bá ti ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe, wọ́n ní wàhálà. Kò lè sí wàhálà rárá.
Ṣe bí gbogbo wọn ti ń fetí ara wọn gbọ́ báyìí? Oríire la fẹ́ kí gbogbo wọn ṣe fún àǹfààní ara wọn náà ni. Ó jọlá Olúwa ọkọ mi. Mo fẹ́ kó kọ ẹrú ẹ̀ kí n dẹ̀ jọlá Olúwa lára ẹ̀.
Màámi, gbogbo nǹkan tẹ́ bá mi sọ pátá ni màá mú lò. Nítorí èmi kò fẹ́ di òpè jẹ́ fẹ́gbẹ́ mi, torí ẹ̀ mo ṣe máa mú iṣẹ́ ṣe. Mo dẹ̀ gbàládùra wípé màá kórè èkó wálé fún mi.
Ó tiẹ̀ ti di dandan kẹ́ ẹ kéré òkú wálé. Ibi tẹ́ bá kéré òkú wálé nínú àwọn òbí yín náà máa dùn. Lágbára Ọlọ́run, gbogbo yín lẹ dẹ̀ máa kéré òkú wálé. Pẹ̀lú ọkọ mi. Bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ibi tó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀ ṣọ́, ibẹ̀ ni kó o ṣọ́ o. Ṣé o ti gbọ́? Rántí bó ṣe fi lé sí. Ọlọ́run á ṣàbò lórí yín. Ọlọ́run á ṣọ́ yín o. Ìbídùn, iṣẹ́ kù sí ẹ lọ́wọ́ láti ṣe o.
Bí ti báwo?
Wàá máa bá a fojú tọ́ wọn ní gbogbo ìgbà ni, wàá lọ máa wò wọ́n lóòrèkóòrè, wàá lè máa tọ́ wọn sọ́nà. Ní tẹ́ ẹ máa ṣe leléyìí o, ní tẹ́ ẹ yẹ kẹ́ ṣe leléyìí.
Ẹ̀yin ẹ má worry, ara iṣẹ́ tèmi nìyẹn. Màá dẹ̀ ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ má ṣe ìrìn lórí. Ẹ̀yin ni mò ń dúró dè.
Mo ti ṣe tán, gbogbo nǹkan tí màá ṣe náà ni mo ti ṣe tán. Àmọ́ mi mọ̀ pé yóò gbàgbé nǹkan kan, ṣé yóò gbàgbé nǹkan kan?
Màámi, gbogbo ẹrù mi pátá mo ti dì.
Ó ti di gbogbo ẹrù ẹ̀, má wàá gbàgbé o. Gbogbo tí mo fẹ́ sọ pátá, ọwọ́ òsì báyìí ni kò fi sí, má fi jẹun. O gbọ́, rántí ọmọ ẹni tó ń ṣe o, kò rántí bó ṣe fi lé sí o.
Ṣùgbọ́n màá ṣe bẹ́ẹ̀ náà lẹ́ni pé àbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fún ọmọlúwàbí.
Tó bá dé inú ẹ̀, á dodindi, ó kárí Àmọ̀kẹ́, ojú òní tiẹ̀.
Hello?
Ẹ ṣé àkọ́ ọ̀rọ̀ ọmọ.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣáà ti ń gbé lọ sí hospital. Ok, tí n bá ti dé kò máa yọjú sí mi. Kò sí wàhálà, tí n bá dé kò máa yọjú.
Ta ni ẹ?
Ah, kò sí nǹkan kan mà. Kò sí nǹkan kan. Ẹ jẹ́ ká tètè máa lọ mà torí àròjọ mùsùlùkùn.
Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Torí onílárí o, kò sẹ́dá tó mọ̀la. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀.
Ẹ wò lẹ́ni tó jẹ́ pé kò sí nǹkan tí mi kì í ṣe fún wọn. Kódà ìgbà míì gan ó máa ní mọ́mí o, àwọn parents ń nídìí owó. Bí ò tí tásìkò àti gba salary máa fún gbogbo eléyìí tí mò ń ṣe yóò mọ salary ẹ. Kò sí tí mi kì í ṣe fún o, kò sí o. Ọlọ́mọ ẹ̀ka bùkọ́ bá wọlé tọ́ mi ní ẹjọ́ ẹgbàánú mi, ẹ ṣàánú mi.
Gbogbo ẹ̀ ló ń sọ fún mi. Gbogbo ẹ̀ ló ń jẹ́ kí n máa gbọ́. Ṣùgbọ́n kò yé mi báwo lẹ ṣe wá ṣe tó di pọ́ mọ́ ń gò mọ́ náà. Kò ṣàṣẹ̀ṣẹ̀ máa bá yín lọ
Ẹ wò, kò yé mi náà, ìyá mi, kò yé mi o, kò yé mi. Bí mo ṣe gbáriwo báyìí, èmi náà sáré bọ̀ ni ní ti máa débẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó ti gan ọmọ, ó ti gan ọmọ náà. Mi mọ ọlọ́mọdé rákòbá ẹ̀ ṣàánú mi. Ẹ̀dẹ̀ máa wọ aṣọ rẹ̀ ló lọ, aṣọ rẹ̀ ló lọ, aṣọ rẹ̀ ló lọ, kì í ṣe tèmi. Mi ò gbéṣẹ́ fún lọ títí, kò ní ṣe nǹkan kan lọ títí. Mo ti fi sílé ìwé, tó bá ti lé èdè ń kọ́ṣẹ́. Gẹ́gẹ́ bí ọmọ ni mo mú ọmọ tó dáa ni, kò jí mi ní nǹkan rí, kò jáde rí, kò bú mi rí, kò mí lójú rí. Ọmọ ìdá sí mi, ṣé mo àgbàdo àkókò.
Ẹ wo mọ́mí, àwọn èèyàn ò ní rí bẹ́ẹ̀ mọ́. Wọn ò ní rí gbogbo nǹkan tó dáa tó dáa tí ẹ ti ṣe fún sẹ́yìn. Ah, ó ti kú yìí. Ah, ọmọ yìí ti kú. Gbèsè rèé o.
Náà ló rákò bá yẹ ẹjọ́ torí Ọlọ́run.
Mo ní rántí gbogbo dáadáa tẹ́ ẹ̀ ṣe fún ọmọ yìí.
Ó sú mi, ó sú mi, ó sú mi.
Kú yìí náà náà máa tẹnu mọ́. Ah, mo fẹ́ sá gbà báyìí.
Àní lọ.
Pẹ̀lẹ́, ṣé kò dé fún yín wàhálà ṣá?
Rárá o, kò fún wa ní wàhálà kankan rárá. Ó ń ṣiṣẹ́ ẹ̀ déédéé, àsìkò tó bá yẹ kó ṣe ló máa ṣe. Gbogbo nǹkan tó bá ní kó ṣe fún mi ló ń bá mi ṣe. Ọmọ dáadáa tiẹ̀ ní ká má purọ́.
Àmọ́ kò jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá ti ṣiṣẹ́, ó máa ní ó ti rẹ̀ ń, ó máa.
Díẹ̀, o ò lè blame ẹ̀ fún yẹn. Ìwọ náà mọ̀ pé iṣẹ́ inú ilé yìí pọ̀. Tó bá dẹ̀ ti ṣiṣẹ́ dé stage kan, ó máa fẹ́ relax díẹ̀. Ní tí ìyàwó mi ń gbìyànjú láti sọ.
Ah, ẹ ṣé gan ni, ẹ ṣé nǹkan. Inú mi dùn o. Inú mi dùn sí report ẹ tí mo gbọ́ yìí. Àwọn ọmọ wa wà trustworthy, wọ́n dẹ̀ ń fi hàn lọ́kàn balẹ̀. Ẹ wo, ìwọ gbọ́n tí ẹ o. Ibi tí wọ́n bá ti fi iyọ̀ ẹ sí ni kò ṣomi sí o. Má fún mi wàhálà, má bojú mi jẹ́ o. Ó ti gbọ́, má ṣe ọmọ dáadáa bó yẹn ṣe yìí lọ. Ẹ Ọlọ́run dẹ̀ ní dààmú wọn náà.
Mo ti gbọ́ mà, ẹ mọ̀ pé mi náà kì í ṣe ọmọ bẹ́ẹ̀, mo ò dẹ̀ ní disappoint yín.
Má disappoint mi o.
Ok, bá mi lọ wo nǹkan tí mò ń sè lórí iná. Ó mọ̀ pé sister láti jẹun kan tó lọ.
Ah, ẹ má ṣe ìyọnu mà o, ẹ má ṣe ìyọnu, mo kàn wá yọjú sí i.
Ẹ gbọ́dọ̀ jẹ, ẹ gbọ́dọ̀ jẹ,
Ah.
Láti jẹun.
ẹ gbọ́dọ̀ jẹ.
Tẹ bá dẹ̀ ní anybody mà tó ní ìdí ọmọ, màá wò kí n dúró the end of the year àbí middle of the year ká tó mọ́ ọmọ wá. All round, alọ́mọ tó wà readily available.
Pé ọ̀rẹ́ mi yẹn sọ pé ọmọ ọ̀dọ̀ àwọn bímọ, so bóyá wọ́n lè assist.
Ok, mo rí ọkọ mi kan, ìyàwó ẹ̀ pé ọmọ ọ̀dọ̀ wọn ti lọ. Bóyá màá fún ẹ ní contact wọn, kẹ́ pè wọ́n, kẹ́ lè jọ sọ̀rọ̀.
Inú mi á dùn. In fact, I would appreciate it. Má fún wọn lọ́mọ tó máa fún wọn lọ́kàn balẹ̀.
Kò sí wàhálà.
Honestly, ọmọ tí ò ní sá lọ.
Ẹ jẹ́ kí mi fẹ́ yín lẹ́gbẹ̀ẹ́ máa sọ̀rọ̀ obìnrin lọ.
Ẹ ṣé gan ni sá o.
All right, ẹ take care.
Kàwáré, kàwáré.
Ṣé wọ́n dẹ̀ tiẹ̀ tí wàá gbà kó ju ìjọba yìí?
Torí òní kọ́, nítorí ọ̀la Pé bálọ̀ bálọ̀,
Màámi, ẹ má tiẹ̀ dá wọn lóhùn. Tó bá ti rí pé èèyàn kéré báyìí, ojú ọmọ kékeré ló fi máa wò wọ́n. Severally mo dẹ̀ ti máa sọ fún wọn pé mi kì í ṣẹgbẹ́ wọn, mo jù wọ́n lọ, àmọ́ wọn ò fẹ́ gbà ni.
àbọ̀ àbọ̀ o.
Wọ́n máa wò wọ́n tiẹ̀.
Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o.
Nígbà tó bá yá, ẹ̀gbọ́n máa fojú mímu wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bóyá ṣe kíá ṣe ká ṣe ká ṣe.
Torí òní la rí o, kò sẹ́dá tó
Mo fẹ́ ṣe tán.
Ẹ kíá dáadáa
mọ̀la.
Màámi, ẹ kí sáré ṣe lè tán kí wọ́n bá yín fọlé.
Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o.
bẹ́ẹ̀ tí ẹ rí. Bí lọ́mọ tí ò lè ṣiṣẹ́, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ẹ́.
Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o.
Ọlọ́run àjò ta. Àmọ́ kó tó dé, èmi náà ti ṣe kí ni?
Àbọ̀ àbọ̀ fún wa, bàbá ṣe wá
Màá ti sí ọbẹ̀ dè é, máa jẹ.
Màámi, wọ́n ní kí wọ́n máa stress ara yín.
wá ní o.
Ẹ kí ló ti wá mi kiri tí màá dé padà.
Àbọ̀ rere dá, àbọ̀ burúkú kò dáa rárá.
Màá dẹ̀ sáré fọwọ́ kan dáná.
Kàṣerere, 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 kàṣe, kàṣe, kàṣerere.
Ọlọ́run máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀yìn. Wọn Ọlọ́run á wà lórí ẹ àtàwọn tó ń gbé lọ́dọ̀ wọn. Ẹ ní dààmú lágbára Ọlọ́run, ojú ò ní tì yín.
Òní la rí o, kò sẹ́dá tó mọ̀la. Irú àbọ̀ wo ló.
Ọlá èṣù ṣe fi ṣọ̀rọ̀, ọlá náà fi ṣọ̀rọ̀ nílé bàbá tó bí ẹ lọ.
Ẹ káàsán mọ́ mi.
Ah, kí ló fẹ́?
Mo fẹ́ ra ata àti ṣọ̀bọ̀.
Eléyìí.
Ó ní 50 ₦50 kò fẹ́ fi ṣe ráìsì náà ni.
Ẹ̀yin ọmọ yìí, kò sáta 50 50 naira mọ́, ata ti wọ́n.
Àwọn mìíràn bá mi ta bẹ́ẹ̀ ni, bá mi ta bẹ́ẹ̀.
Ó dáa, kò burú.
Mọ́mì, ṣé ń gbúròó àbọ̀?
Ah, mò ń gbúròó ẹ̀ dáadáa. Mò ń gbúròó ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún pé àwọn ọ̀rẹ́ àti miss ẹ̀gan ládùúgbò.
Ó dáa, màá jíṣẹ́, màá jẹ́ o ṣe gbogbo yín lẹ máa ṣoríire lágbára Ọlọ́run.
Àmì lágbọ́ Ọlọ́run, àmì mà, ẹ ṣé mà.
Ṣọ́ńbọ àbí?
Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o.
Bẹ́ẹ̀ ni mà.
Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Àbọ̀ àbọ̀ fún wa, bàbá ṣe wá wá ní o.
Kí ni? Jọ, kí ló mọ ìjókòó sílẹ̀ lẹ̀?
Ẹsẹ̀ ro mí ni mà, torí ẹ̀ mo ní kí n.
Ó dà pórí ẹ̀ ti dàrú.
Àbọ̀ rere dá, àbọ̀ burúkú kò dáa.
Ẹsẹ̀ ń rú ẹ. Ní èjì wo lẹsẹ̀ sí ń rú ẹ? Dídé sókè fún mi jọ.
Kàṣerere, kàṣerere, kàṣe, kàṣe, kàṣerere.
Ẹsẹ̀ ń rú ẹ. Ní èjì ẹsẹ̀ sí ń rú ẹ níwò yìí. Ẹ̀hẹ́ jọ, àti pé nǹkan tí mo ní oṣù látàárọ̀ kílé tí ò tí ì jiná.
Màá mú arrange room àwọn ọmọ ni, torí ẹ̀ ló jẹ́ kó pẹ́ mi díẹ̀, màá tó ṣe tán sí.
Ìwọ jẹ̀bi. Ó bá máa arrange ẹ̀ máa wá bí ẹ pé iṣẹ́ wo ló wá ṣe ní ìbàyí gan. Torí ẹ̀ ló ṣe ṣe nǹkan tí mo ní kò ṣe látẹ̀kan. Anyway o, wá bá mi lọ sọ́dọ̀ télọ̀ mi kí ló bá mi lọ gbaṣọ mi wá ń bẹ̀.
Ẹ má bínú màá tí bá ti ṣe tán, màá bọ̀.
Ẹ gbà mí, ó dà pé orí ẹ ti yí. Ó dà pé ó crazy. Jọ, ṣé ìwọ lọ̀gá mi ni àbẹ́mi lọ̀gá ẹ̀? Ìwọ ló máa dictate fẹ́mi ìgbà tí máa rú ẹṣẹ́ nígbà tó máa lọ. You must be mad. Lọ́pọ̀ ìṣẹ́jú fún mi jọ ọkọ̀ pọ́sítà. Ọkọ̀ bó ṣe rí òkùté. Nínú nǹkan tó ń ṣe ogbó mi kálọ́ kò ṣe kankan. Wọ́n láwọn ọmọ ọ̀dọ́ wọn ní níṣẹ́ wọn ní ṣẹ́ anything. Ọmọ máa busy doing nothing. Ìgbà wọn ṣe gbogbo iṣẹ́ ilé. Àwa bá mi.
Àǹtí, time ti lọ. Mo ti ń pẹ́ bíbá yìí jù.
Ẹ má bínú, ọmọ tí mo rán lọ máa tó dé. Ẹ má bínú, ṣẹ gbọ́.
Ẹ kúlé. Wọ́n ní ẹ̀ka ní sùúrù ju 2 hours ni pé wọ́n sì ń ṣe bí ọrùn yẹn lọ́wọ́.
Ah, 2 hours kẹ̀. Èmi ò lè dúró di 2 hours o. Mọ́mì máa bínú o.
Tá, ẹ má bínú. Màá pè wọ́n ní orí fóònù, màá rán àwọn ọmọ kan nínú àwọn ọmọọṣẹ́ mi, wọ́n máa bá mi bá wọn mú wá.
Ok, mo ti gbọ́. Ó dàbọ̀.
Ẹ̀yin lẹ ti fà á nà ó. Nígbà tí mo kọ́ ọmọ wá lọ́jọ́ sí tẹ nìkan ò fine. Ẹ àwọn kan ti dàgbà jù kí n máa dá wọn padà. Èmi ti dá wọn padà. Mi ì mọ nǹkan tí mo lè ṣe o. A ní kò sí nǹkan tí mo máa ṣe sẹ́mà. Ẹ máa ní sùúrù ni kàkà àwọn ọmọ mi dé. Ẹ máa ṣe sùúrù ni. And besides, owó tẹ máa san sí ó tún ti pọ̀ ju tìgbà yẹn lọ. Because àwọn òbí wọn gan complain pé owó táwọn ọmọ wọn gbà ti kéré. Wọ́n ló kéré jù ní now. Mo ti gbọ́. Mo ti gbọ́ yín. Kò sí nǹkan tí mo lè ṣe o. Ẹ máa ní sùúrù ni mà.
Mọ́mí ìjọba, ìmọ̀ bínú mọ́mí, wọ́n ní kí n bá wí lọ́lọ́ ni, ṣé mi yọ̀ wí sí kí mi yé ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀?
Mo bẹ̀ o. Lọ́lọ́. Ó tiẹ̀ tí ìdòdó rárá o ti fẹ́ máa pọn mi. Ó ń gbọ́ conversation mi lórí fóònù rẹ̀ ní God tó ń dá sí.
Ìmọ̀ bínú mà, ọ ní kí mú mi wá bá ètì dé, bóyá ọ ní mi yé ìyọba ṣiṣẹ́ because ọ ní ìdènìyàn kíákíá. Ìjọ, ìmọ̀ bínú mi yà ká bíríìjì lẹ́kọ̀ọ́.
Ọmọ kẹ́ lómi mo mú ẹ wá fún ni, àlàyé wo ni kí n ṣe fẹ́ nìyẹn?
Ìmọ̀ bínú mímọ, mi fẹ́ ṣiṣẹ́ ní kí mi kówó èrè kówó délé. Ìmọ̀ bínú mà. Ìmọ̀ bínú.
Yéé! Mo dáràn, mo dáràn, mo dáràn. Yéé! Ọ̀tá ajẹ́rè o, ráìsì tẹ́mi àtàwọn ọmọ mi fẹ́ jẹ. Ayé ọmọ yìí ti bàjẹ́, ayé ọmọ yìí ti jóná láyé.
Ẹ kúlẹ̀ mọ́mì. Mọ́mì, wọ́n ní pé ibi tó ti lọ kóṣẹ́ sí aṣọ yẹn pé wọn ò tí ì ṣetán, so mo wá ní dúró dè wọ́n díẹ̀. Nígbà tó tún wá pẹ́, mo ní sáré máa bọ̀ nílé kí n lè wá sọ fún wọn.
Bó ṣe wá wo gbogbo inú bíbá bó ṣe ṣe fín, o ò rí súrà páyé ẹ ti bàjẹ́. O ò rí jọ torí Ọlọ́run, nǹkan kan ò ṣayé ẹ.
Nǹkan kan ṣayé mi.
Jọ kí tó fi ráìsì tí mo ní kó sè sílẹ̀ tó fi jáde.
Ẹ mà, ẹ̀yin náà lẹ ní kí n máa lọ sí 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 pé kí n tètè lọ gba aṣọ yẹn wá fún yín.
Nígbà tó ò lọ́pọlọ, tí bá ní kó kó síná wàá kó síná, tí bá ní kó lọ gbaṣọ wá, kò yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ rò ó pé ó yẹ kó kọ́kọ́ sí ráìsì tèmi tán kó tó gbọ́dọ̀ tẹ́lọ̀ lọ.
Ẹ sọ bẹ́ẹ̀ fún mi.
Mi sọ bẹ́ẹ̀, láti sọ bẹ́ẹ̀ fún ẹ. Ṣé láti sọ bẹ́ẹ̀ fún ẹ? Kó tó ṣe é.
Kí n máa lọ sí ìsìn ni ẹ má bínú, ẹ mẹ́ka ìbínú sí.
Ayé ẹ ti jóná. Ráìsì tèmi àtàwọn fámìlì mi fẹ́ jẹ ló jẹ́ kó jóná yìí. Ẹ ti bàjẹ́ lẹ́yìn.
Yé, mọ́mí o! Mọ́mí!
Àlàyé yín yẹn ò yé mi dáadáa. Ẹ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Kí ni mo ṣe? Why tẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Kò bọ́ sí mọ́ bíi ti báwo? Ẹ dẹ̀ mọye tí mo ti ná, ẹ mọye tí mo ti ná nítorí contract yìí. Ẹ̀yin náà lẹ sọ fún mi kí n san iye báyìí, kí n fún eléyìí lówó, kí n fún tọ̀hún lówó. Nísìnyí sọ fún mi pé kò lè bọ́ sí mọ́. Oh God, oh God. Ok, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ta lẹ lè fún mi nọ́mbà ẹnu àwọn ọ̀gá yín kí n tiẹ̀ pè wọ́n fúnra ra mi bóyá mo lè bẹ̀ wọ́n. Ṣé mo lè wá rẹ́yìn gangan fúnra yín? Wò lọ, kí ni gbogbo ilé? Kí ni gbogbo ilé báyìí sí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń sọ̀rọ̀ fún un?
Ó ṣàmọ́ contract tí mo sọ fún ẹ pé mo ti ná àìmọye owó pé kó lè bọ́ sí mi lọ́wọ́ yẹn. Manager wọn ló pè mí sí tó sọ pé wọ́n ti gbé fẹ́lòmíì pé iye tèmi demand fún ó ti pọ̀ jù. And this same man, ó mọ̀ yẹn tẹ́lẹ̀ kó tó sọ fún mi pé kí n máa bribe àwọn kan kí kíní lè bọ́ sí mi lọ́wọ́, and I spent so much money on this contract.
Mo understand pain ẹ jọ. Jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ. Sórí àtogbó àtẹwà, wọn ò dá wọn dọ́gbadọ́gba o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Gbogbo nǹkan tọ́lọ́run dẹ̀ dá sílé ayé yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ló dá wọn, wọn ò jọra wọn. Èmi àti ẹbí tiwa àjọra wa. Gbogbo nǹkan tọ́lọ́run dá sílé ayé yìí kò dọ́gba rárá, ọ̀tọ̀ọ̀tọ̀ lólúkálukú.
Beauty èmi àti ẹ kò ń ṣe kan náà. Màá fẹ́ kó just take, just gba faith pé bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Tó bá jẹ́ṣẹ̀ ẹ ni, definitely ó máa já mọ́ ẹ lọ́wọ́. Ọlọ́run ti ní pé kò ń ṣe titi wa ni, so gbàgbé ẹ̀, mi ì fẹ́ kó ronú pa rárá. Mo understand ẹ. Tí contract tó bá bọ́ sí, tí nǹkan ṣẹlẹ̀ sọ́ta wa ńkọ́, kí ló máa ṣẹlẹ̀? So mo fẹ́ kó gbà pé kò ń ṣe titi wa.
I spent so much on this contract. I spent so much.
I understand you. Just forget about it.
Ó dẹ̀ mọ̀ pé kì í ṣe àkọ́kọ́ irú ẹ̀ tó máa bọ́ ọmọ mi lọ́wọ́ tún lélẹ̀ yìí o. Kí ló ń ṣẹlẹ̀ yìí náà?
It is well. Jẹ́ ká tẹra máa dúrà.
Bàbá ṣe wà wá ní o. Àbọ̀ rere dá, àbọ̀ burúkú kò dáa rárá. Ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe ká ṣe ká ṣe rere yìí. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀.
Pẹ̀lẹ́, káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ṣé dáadáa ló jí?
Onílárí o, kò sẹ́dá tó mọ̀.
Kí ló ṣe ẹ́ lójú báyìí?
Ìgbà tí mo ṣe nǹkan lánàá ni, mo wá fojú gbá.
Ò ń ṣe nǹkan ló wá fi ojú gbá tó pọ̀ tó yìí?
Bẹ́ẹ̀ ni sir.
Tí í ṣe pé ò ríran. Ó dẹ̀ ṣọ́ nǹkan tó ń sọ ìṣá.
Mo fojú gbá ni. Bẹ́ẹ̀ ni sir.
Ó ga ọ.
Irọ́ ti ba ayé ẹ̀jẹ̀. Ó yẹ kí n tún nà pẹ̀lú irọ́ tó pa yẹn. Irọ́ ló ń pa.
Irọ́ kẹ̀?
Àìjẹun ẹ lánàá, òun ló fà á, òun ló fún ní ojú tó ń wò yẹn. Mo dẹ̀ ní kó bá mi ṣe rice, ó dẹ̀ ṣe rice, ó dẹ̀ jó rice ná. Kò jẹ́ kémi àtọkọ àtàwọn ọmọ ká rice jẹ lálẹ́ àná. Mo nà án bí kò kú ní ṣá. Ó tún wá ń parọ́. Irọ́ tó tún pa yẹn, ṣé kò deserve kí n tún nà?
Sweetheart, ẹ ká gbà pé ó parọ́ lóòótọ́, ṣùgbọ́n ìwọ ò rò pé bóyá ó bẹ̀rù ẹ àbó nípayà fún ẹ ló ṣe ń pa irọ́ tó pa ẹ? Báwo ni wọn náà ṣe máa na ọmọ tí ojú ẹ̀ máa blue black bẹ́ẹ̀ yẹn?
Tó bá rí rice tí wọ́n sọ yìí, kò máa ṣe pé gbìyànjú nǹkan lásán, dúdú ṣàkó báyìí.
Does that mean you have to beat her tó fi ní black eye?
Iyán láti iná ọmọ wọn ní àyà ọmọdé báyìí ní wèrè wá, eléyìí tí ẹ ju wèrè lọ.
Tójú ẹ bá lọ fọmọ ẹ lọ́wọ́ ńkọ́?
Ojú ò lè fọ́, ojú ò lè fọ́.
Just take it easy pẹ̀lú ọmọ ẹ. Take it easy. Kò lè tó yìí náà. Kò lè tó ìwà bá sọ̀rọ̀ ni. Téèyàn bá bọ́mọ wí, ó máa ń gbọ́.
Eléyìí, eléyìí.
Well, èmi ti ń jáde lọ nìyẹn.
Kò ní nice day.
Ṣáà take it easy pẹ̀lú ọmọ ẹ.
O ṣe.
Just take it easy.
Wo, ò bá tún jẹ dẹ́ndẹ́ ìyà. Gbẹ́nu sọ̀hún. Mo pè kílẹ̀ ní tó ṣú, wàá tún jìyà. Ìyá ṣúkú lorúkọ ẹ̀ ń jẹ́. Babe.
Yeah, dear.
Babe.
Báwo ni?
Wo ọkọ mi, mo ẹ̀ṣẹ̀ gbà ń sìn pé àdúrà ló máa ń gbà agbára kọ. Guess ẹni tó pè mí. Ẹ̀gbọ́n ló pè mí láti Amẹ́ríkà. Wọ́n ní àwọn tí bá wa bá Minister for Works and Housing sọ̀rọ̀ pé contract tó ti ní láti jọjọ́ yìí pé wọ́n ti bẹ̀ approve ẹ̀, pé kó lọ rí wọn. Mi ò gbọ́ ẹ̀rí, inú mi ń dùn látẹ́kọ̀ọ́ ni.
Èmi la ò ní yọ̀ sí.
Wàláì.
Bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí.
Bẹ́ẹ̀ náà ló rí.
Ah, God.
Ọlọ́run ṣeun,
I'm so happy. I'm so happy.
Jẹ́ kí n bẹ́ẹ̀ pé wọ́n kó.
Báwo sọ̀rọ̀? Ah, èmi la ò ní yọ̀ sí.
As in,
Bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí. Ah, Ọlọ́run ṣe o.
Ẹ hold on, sir. Ẹ hold on, sir.
Hello, sir. Bẹ́ẹ̀ ni sir. Òun náà ló ń ṣàlàyé fún mi sìn. Ah, ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́ gan sir. Ó ti bọ́ sí nìyẹn sir. Ah, thank you very much. Bẹ́ẹ̀ ni sir. Ah, máa lọ Àbújá yá nìyẹn sir. Ok. Ẹ ṣé sir. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sir. Tí n bá ti ń lọ, màá pè yín so that ẹ máa bá mi pè wọ́n kí n tó débẹ̀, kán lè jẹ́ kí n rí wọn. Thank you very much, sir. Ok, wọ́n fi bẹ́ẹ̀ sọ.
Okay. Hello ẹ̀gbọ́n mi. Ẹ ṣé, mo dúpẹ́, àárẹ̀ yín pẹ́, kankan ò ní ṣe yín fún mi lágbára Ọlọ́run. Màá tún máa pè yín, ẹ ṣé.
I'm so happy. Ó ṣé gan, ó ṣé gan.
As in, inú mi dùn bàjẹ́ bàjẹ́ láti jọ yìí.
Nǹkan tá a ti wá
Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o, àbọ̀ àbọ̀ fún wa, bàbá ṣe wà wá ní o.
Why tí ẹ ṣe lọ bá mummy àti daddy kọ́ lè sponsor yín fún education yín?
Ọmọdélé, èmi àti daddy ti jọ sọ, wọ́n ti pèèyàn kan fún mi tó máa máa kọ́ mi nílé. But ẹni ẹni pé kọ́ fún òun ní time díẹ̀. So tí time bá ti tó wáyé tó máa máa kọ́ mi nílé.
Ah, ẹ gbà mí.
What nonsense! Ta ló lọ lágbó fífọ̀?
I was the one that told her that I want to wash the plate.
You told her you want to wash the plates. Clayton wo tó dẹ pé iṣẹ́ ẹ̀kọ́ ni kò wash plates. Ó yá, máa lọ, máa lọ.
Mo sọ fún ma.
Ó dà pé orí ẹ̀ ti dàrú. Iṣẹ́ tèmi ń sanwó fún ẹ fún. Ó wá ní kí ọmọ tèmi kó máa bẹ́ẹ̀ fà bọ́. Ṣé òun ló kọ́ bẹ́ẹ̀ ni?
Ẹ má bínú ma.
Òun kọ́.
Mo fẹ́ jọ.
No, I will not forgive her and stay out of it. Let me deal with her now. Next time she will not repeat it. Tó bá ti bá fún ẹ kíní wo, ló kí mò ń bẹ ẹ ṣeré níbà yìí. Tó máa wà títí dìrọ̀lẹ́ nìyẹn. Next time tí bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, orí ẹ̀ máa máa pé.
Ẹ kúlẹ̀ o.
Ẹ káàbọ̀, dájú.
How are you? Ah, kí ni Àbọ̀lọ́rẹ́ ṣe?
Ọkọ mi, ó ṣẹ̀ ni, tí ò bá ṣẹ̀ mí ní kò ṣe nǹkan tó ń ṣe.
Tí ó bá ṣe, ṣó fẹ́ pa ọmọ ẹ̀ ni? Iṣẹ́ náà ní kọ́mọ ẹ̀ wá ṣe ń bá ẹ̀wọ̀n ní kó pa náà.
Ṣé kò gbowó iṣẹ́?
Hey, two of you, go inside. You even want to punish this girl in front of your children? Ṣé eléyìí bójúmu ni? Ó ti tó. Kó mi báyìí. Tó bá gbowó iṣẹ́ nǹkan látọjọ́ tọmọ ẹ ti dénú lé òfun ní sinmi ọjọ́ kan, àfi kó máa fìyà jẹ, kó máa fìyà jẹ. Kí ló ṣe fún ẹ?
Tóun náà bá ti fún mi ní ìsinmi tí ò ṣe nǹkan tí mo rán, máa máa punish ẹ ni, máa máa fìyà jẹ náà ni.
Rántí pé ọmọ nìwọ náà bí kalẹ̀ yìí. O fẹ́ punish ọmọ yìí sìn, òun punish ẹ lójú àwọn ọmọ tí wọ́n bí kalẹ̀. Ó tí mọ ibi táwọn ọmọ tiẹ̀ máa dé lọ́la àbó ọmọ tó máa jẹ́.
Fi Ọlọ́run ọba bẹ̀, má fi wé àwọn ọmọ mi rárá. Ọlọ́run jẹ́ káwọn ọmọ tèmi ṣe ọmọ ọ̀dọ̀. Ibi ire bí ayọ̀ làwọn ọmọ mi máa lọ. I rebuke you in the mighty name of God.
Ẹni tó wá assist ìwọ yẹn, òun ò kì í ṣèyàn.
Wọ́n á gbowó iṣẹ́ ẹ̀ ni.
Kò sí wàhálà, but mo ń sọ fún ẹ, mo dẹ̀ ń kìlọ̀ fún ẹ, má jẹ́ kí mi àti ẹ jà lórí ọ̀rọ̀ ọmọ yìí. O ti gbọ́? Wo ìrìn ló jìn, ẹrú ní bàbá.
Torí mẹ́jọ fẹ́ gbèjà, mẹ́jọ fẹ́ gbèjà, ṣé ìyàwó àbọ̀bọ̀dọ̀ ló máa gbèjà ni? Tí wọ́n ṣe máa sọ fún akáyé máa gbọ́ ọmọ ọ̀dọ̀ sílé, tó bá ṣẹ̀ mí lẹ́ẹ̀mẹ́ ẹ̀mẹ́ 100, máa nà lẹ́ẹ̀mẹ́ 200 ni. Gbọ́n má lè gbọ́ ti yọ ti yọ ní o, mo ṣe mọ́ bá bẹ́ẹ̀ o.
Tí kì ní mo ṣayé wà ní, àbí mo ṣèyàn? Kí lóye tí mo fojoojúmọ́ jìyà yìí nídìí? Ṣé nítorí kí má bàa jìyà? Mo ṣe ní kí n gbìyànjú kí n jóbi lẹ́kẹ̀ẹ́, kí n bá lè jáyé, kí má bàa jìyà. Ṣé mo wá mọ̀ pé ayé òbí jíjẹ lẹ́kẹ̀ẹ́ kò tó ìyà tó wà ń bẹ̀ wá wá bá wọn jẹ? Mo mọ̀ pé lọ́jọ́ kan ọwọ́ mi máa tẹ́tí, màá lè kọrin ògo fọ́lọ́run.
Freeze. Yeah, love it.
Adéjọkẹ́, Adéjọkẹ́, Adéjọkẹ́ ooo! Ìgbé ayé la pè àgbẹ̀ nípìn ọ̀run.
Kí lẹ fẹ́?
Igun tó ṣe lọ́jọ́sí orí ẹ̀ pa.
Àkàlàmọ̀gbò tó kọtí kú sẹ́bọ, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn.
Àgbámọ̀rẹ́ tí wọ́n sọ fún lọ́jọ́sí tó kọ etí kún sẹ́bọ, tó ṣàyà gbangba séṣù, ohun tí ojú ẹ̀ rí nígbà yẹn, òun lójú ẹ̀ máa rí báyìí.
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín?
Ojú tí kò bá pọ́n bí iná kò lè rí owó.
Idà tí ò bá gbọ́ ìkìlọ̀, ìyà la fi ń jẹrú wọn.
Dẹ̀yìn, dẹ̀yìn lẹ́yìn òṣùlé, tó bá dẹ̀yìn wàá kàndín nínú iyọ̀.
Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o.
Kí ni mo ṣe? Ẹ fi mi lẹ̀, kí ni mo ṣe? Ẹ fi mi lẹ̀, kí ni mo ṣe?
Kí ló ṣe?
Àlá burúkú kan ni mo lá.
Àlá? Irú àlá wo ni?
Kò yé mi.
Ṣé kìí ṣe pé bóyá o ro àwọn nǹkan kan kó tó di pé o sùn, kó wá jẹ́ yẹn ló fi ń lálàá?
Bí irú gbogbo kan mi, àmọ́ ó ti yé mi fúnra mi. Ó ti yé mi fúnra mi.
Sí, tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, you need to pray.
Mo ti gbọ́.
You just need to pray.
Ọlọ́run.
Ló fẹ́ àbọ̀ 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 náà.
Bàbá, bàbá, bàbá o bàbá,
ẹ ṣé o bàbá.
Ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá nínú ayé wa o bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. A máa wá gba àdúrà nísìnyí. Màá fẹ́ kí Àbọ̀lọ́rẹ kó o gbàdúrà fún wa tọkàntọkàn.
Ní orúkọ Jésù.
Tí n bá gbọ́ ní orúkọ Jésù, màá yọ jẹ́ ibẹ̀ kúrò, èṣù tó kù yẹn màá fi lù ẹ́ ní àárọ̀ yìí. Ah ah, ó kọ́ mi ò ṣáàfẹ́ gbogbo nǹkan tó ń ṣe yìí. Ó ṣe máa ní kí Àbọ̀lọ́rẹ kó gbàdúrà fún fámìlì tèmi. Ẹ ti pé èṣù ló ń gbénú ẹ̀ bó ṣe dúró yìí.
Kí ló wrong nínú kọ́mọ ìgbàdúrà?
Nǹkan tó wrong ó pọ̀ gan. Má worry, èmi á gbàdúrà fún fámìlì ara mi. Ní orúkọ Jésù. Kí ló ṣẹlẹ̀? Ṣe rí pé lórí ibú ni ẹ? Ọkọ mi, ọkọ mi.
Bálọ̀, àbọ̀ àbọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀.
Jọ ọkọ mi, ṣé mi fẹ́ mọ̀ lẹ́nìí bóyá mi ò láṣẹ nínú ilé yìí mọ́ rárá rárá, kó sọ fún mi kí n mọ̀.
Ṣé mo ever sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣé mo ever sọ fún ẹ pé o ò láṣẹ nínú ilé yìí? Tó bá bọ̀ pa ànídìí ọmọ ìmọ̀, jẹ́ ká pay ẹ off kó máa lọ now. This hatred is too much.
Nǹkan tó máa padà jẹ́ nìyẹn. A máa pay ẹ off kó rọra máa bá tiẹ̀ lọ jẹ́jẹ́ ni. Torí pé ọmọ tó ń wò yìí, ọmọ yìí máa ju nǹkan tó ń wò lára ẹ lọ.
Even at that, jọ̀ṣọ́ tí wàá sọ fún ẹ pé ọmọ ìlú ń ṣe wá ni àbóun ló ń kọ́ sí ẹ calamity àbí problem tó ń ṣẹlẹ̀ nílé yìí?
Sweetheart, jọ, ṣé èèyàn burúkú máa ń kọ sórí ẹ̀ pé èèyàn burúkú ni mí o, mo dẹ̀ máa ń ṣèkà? Ẹ wo ọ̀rọ̀ yìí, ogun àsọtẹ́lẹ̀ ni o, tó dẹ̀ gbọ́dọ̀ parọ́ wa o. Ṣó rántí láti mo sọ fẹ́ pé mo lá?
Madam, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, gbogbo ẹ̀ ni mo gbọ́. Olúwa òun lẹ sọ fún, torí pé òun ni a gbọ́ ká tó wí, a mọ̀ ká tó sọ. Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Tí ẹ bá ti nígbàgbọ́, ẹ jẹ́ ká gbàdúrà. Olùgbàlà, olùgbàlà ní bàbá, ní bàbá, olùgbàlà, olùgbàlà ní ọmọ, ní ọmọ. Olùgbàlà ní ẹ̀mí mímọ́, olùgbàlà ní mẹ́ta lọ́kan. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọmọbìnrin yìí tó wà níwájú rẹ̀ yìí, bàbá, ẹ bá mi gbàdúrà fún. Gbogbo nǹkan tó wà nínú òkùnkùn yìí, gbogbo nǹkan wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, bàbá, ẹ tàn mọ́lẹ̀ yín sí i. Ah, Olúwa, ẹ tàn mọ́lẹ̀ yín sí i. Bàbá, ẹ gbọ́ àdúrà rẹ̀. Ṣe bàtà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ah, madam, ọ̀rọ̀ yín á dayọ̀.
Àmín.
Ṣé ẹ rí bí a ṣe ń gbàdúrà ọ̀rọ̀ yín o? Ṣé ẹ rí gbogbo atẹ́gùn tó ń fẹ́ yìí? Inú ilé yín náà ni ogun yìí ti ń ṣẹlẹ̀.
Pásítọ̀, mi ò lè sọ pé kò possible torí wájú Ọlọ́run ni mo wà. Ogun wo ló fẹ́ máa jánu lé mi tí mi ò ní mọ̀?
Madam, ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹ̀lúùlú ni o. Ọmọ kan wà ní àkàtà yín nínú ilé yín. Àtàrà ọmọ yìí ní ogun yìí ti fẹ́ máa jà yín o. Ṣé ẹ wá rí ọmọ yẹn? Alágbára lọmọ yẹn.
Ẹ má sọ̀rọ̀ jìnnà, kí má jẹ́ wòlíì gan, mo ti mọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ẹ má worry. Ẹ ṣé.
Madam, madam, ẹ wá.
Baby, mo understand nǹkan tó ń sọ. Nǹkan tèmi ń gbìyànjú láti jẹ́ kó mọ̀ ni pé ẹni tó mú wá fún ẹ, kó sọ fún pé spirit ẹ ò lọ pẹ̀lú ọmọ ẹ, pé kó máa mú lọ kó dẹ̀ fún ẹ lẹ́lómi. Let her go.
Mo ti gbọ́ tiẹ̀, but tèmi ni pé inú ilé mi lélẹ̀, kò dẹ̀ treat mi pẹ̀lú respect.
I will do that.
Torí ọ̀rọ̀ wa àti ọmọ house help yóò ti fẹ́ máa sún mi báyìí, má yẹ kí n change ẹ o.
Baby, baby, kò lè tó yẹn nípa prayer. Prayer kọ́ mọ́ kàn gbàdúrà.
Ok, torí mo nice mo jẹ́ kó wá tó join family mi pé ká jọ gbàdúrà. Inú yàrá ìkọlẹ̀ yẹ kó ti gbàdúrà. Kí ló kèmí àti ẹ̀? I don't like it, mo ń sọ o, I don't like it.
Kò yẹ kó máa separate èèyàn níbi àdúrà. Àtolówó àti tálíkà wọ́n jọ ń jókòó lẹ́ẹ̀mẹ́ka ni.
Satamure mubakaye marasai.
Ayé mi ti bàjẹ́, owó tèmi ti bà mí lẹ́nu.
Mo gbé abọ́ mi àbí jẹ́yàn ẹ́ àwọn mi, àwọn tí mo fi owó iyebíye rà. Jọ sọ fún mi, èwo nínú òórùn ẹ ló ti fi irú abọ́ yìí jẹun rí?
Èwo nínú ìrun ẹ ló ti ra irú àwo yìí rí? Mo pé mo kú o. Àwọn tó fi sinmi wá ní ọkọ, àwọn tọkọ mi fi ń jẹun ni wọ́n wá fọ́. Tiẹ̀ ti bá ẹ lẹ́nìí. Ṣé bí àwọn ìṣe fọ́ bẹ́ẹ̀ ni ayé ẹ ṣe máa fọ́? Ó ti dáràn lẹ́nìí. Má fi kọ́là sójú ẹ̀, ojú ẹ̀ dà, ojú ẹ̀ dà.
Bálọ̀, àbọ̀ àbọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Kò sí kankan. Kí ló wá ṣe yín lójú?
Àròkọ ló fa ikú fún mi. Apá tó dẹ̀ wò lójú mi, mọ́mì ló fún mi. Torí pé mo fọ abọ́, plate wá ṣe mistake jábọ́ lọ́wọ́ mi wá fọ́.
Is it because of the plate that you broke that's why mommy beat you like this?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà, why tẹ fi jẹ́ kí plate jábọ́? Tẹ̀lé mọ eré èèyàn mọ́mì jẹ.
Mistake ni, mi ò mọ̀ wọ́.
Ẹ má bínú, ẹ má kì í mọ̀. Ṣé gbọ́?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ má kì í mọ̀.
Huh? Mommy and her wahala.
Ṣé ó dìgbà tó bá fọ́ gbogbo àwọn olólè ìtàn ni?
But mommy, you and I know that nǹkan tó ṣẹlẹ̀ sí sister bọ̀bọ̀ kò tí ì ṣe wọ́n rí. But why tí ẹ fi ṣe láìpẹ́?
Mo kò tiẹ̀ mọ̀. Spirit mi ò kò tiẹ̀ like spirit ẹ̀ rárá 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 ni. I just don't like her. Káyọ̀ kí mo ti mọ̀ ni kí n ti má gbà. Mo ti ṣe tán báyìí, ó bùn mí lọ́wọ́.
Whatever tó bá ṣe, ẹ kàn forgive wọn.
Mo ti gbọ́ tí ẹ má worry, ẹ ṣáà máa lọ sí ṣe gbọ́, ẹ ṣé.
Aftermath.
Ẹ kúṣẹ́. Àfọ́màdà, ẹ pè fún mi, pè fún mi. Kí ló dé tẹ̀ tí parí iṣẹ́ bíbá? Ẹ dẹ̀ sì fi scaffolding lẹ̀ sára màdáràn. Irú iṣẹ́ wo wá lẹ́ ń ṣe yìí? Bọ̀wálé, kí ló ṣẹlẹ̀ tẹ̀ tí parí iṣẹ́ yìí?
Ọ̀gá, ẹ má bínú, ẹ fún wa ní some days, a máa parí ẹ̀ sà.
For what? Wo ẹ̀ tún tí rẹ̀ bí ẹ̀ tí rẹ̀ àwọn ẹ̀ tí rẹ̀ fence.
Ṣé tí ẹ rí issue ibi bíi mo ti fẹ́ pè yín, àwọn tó ń supply wa cement yẹn, wọ́n kó ìtókù wa ní sà.
Why?
Ẹ ọ sọ pé a ní balance díẹ̀ tá a fẹ́ fáwọn lọ ṣe kó wa.
O mọ̀ pé mo sọ fún ẹ pé a máa transfer owó fún wọn lénìí ni. Ìwọ náà dẹ̀ mọ bó ṣe lè bá wọn sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́ jàre. O mọ bó ṣe lè bá wọn sọ̀rọ̀ kó gba cement lọ́wọ́ wọn kó parí iṣẹ́ fún mi.
Èyí manager àwọn bóyá máa ń behave, ó ti lákòó ojú.
Ẹ tó ní bí ń bọ̀ next week, kí la fẹ́ ṣe nísìn?
A máa yanjú ẹ̀, gbogbo àníyànjú. Ẹ má worry.
Lọ fún mi ní list ibi tó kọ ń ta balance ta fẹ́ fún wọn. Tí àtàwọn nǹkan tó kù ta fẹ́ rà. Down. Mi láì gbọ́ bá mi ṣe ọgọ̀ alẹ́ máa change ẹ o. Ẹ wò ẹ
Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Àbọ̀ àbọ̀ fún wa. Bàbá ṣe wá wá ní o.
Báwo ló ṣe? Ejò náà dà, ejò náà dà. Ó yẹ gbé, ó yẹ gbé gbé.
Àwọn kìlọ̀ fún mi o. Mo gbé ọmọ mi lọ́la mi gbọ́.
Àbọ̀ àbọ̀ onílárí o, kò sẹ́dá tó mọ̀la. Irú àbọ̀ wo ló fẹ́? Àbọ̀ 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 àbọ̀. Àbọ̀ àbọ̀.
Kí ló ṣẹlẹ̀? Mo ti ń pè láti ẹ̀kọ́. Òun fi mí sí busy, o ò gbé call, kí ló dé? Ó ṣáà rí ní gbogbo miss calls mi náà. Wá tí ẹ pè mí padà láti find out pé kílé tí mo fi ń pè ẹ́ bẹ́ẹ̀ yẹn.
Baby, today is not a good day at all.
In fact, wàhálà tí mo go through lẹ́ni, ah, Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí wa mọ́ ni.
Àmín, àmín.
Ah, kí ló dé tó wá ń pè mí bẹ́ẹ̀?
Ah, ṣé bí mo délé ni mi ò bá àbọ̀ lọ rẹ́ ńlé. Mo béèrè lọ́wọ́ àwọn ọmọ pé bo ló wà, wọ́n láwọn ò mọ̀. Mo dẹ̀ lọ síbi tó kó ẹrù ẹ̀ sí, mi rí gbogbo ẹrù ẹ̀ ń bẹ̀ mọ́.
Kí nìyẹn túmọ̀ sí?
Kí ló túmọ̀ sí? Pé bóyá wèrè ẹ̀ ti sá lọ ni. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn àwọn ọmọ ọ̀dọ̀ yẹn. Kò sí bó ṣe fẹ́ ṣe fún wọn tó tẹ́ wọn lọ́rùn tó, wọ́n máa padà ṣáà sá lọ ni, wèrè ni wọ́n.
Sweetheart, yóò rí nǹkan tó kọ̀ sí sí. Wọ́n náà wo nǹkan tó ń sọ lẹ́nu. Ọmọ tó ń bá wa ṣiṣẹ́ tó ń gbé lọ́dọ̀ wa, ó kẹ́rù ó sá lọ. Tí wà táwọn wò sí bá da, ṣó máa sá lọ ni?
Wà tèmi ń wù sí dáa o. Ṣé pé tọmọ bá ṣẹ̀ tí mo fi bá wí ni mo ti fi ṣe nǹkan tí ò dáa nìyẹn, àbí?
Ìbáwí nìyẹn àbó ń fìyà jọmọ yẹn?
Èmi ò fìyà jẹ o, mi ì fìyà jẹ, ó ṣèdẹ̀ ni mo bá wí.
Kí la máa wá ṣe sí yẹn báyìí sí? Bó la fẹ́ wá sí?
Ṣé bó lẹ́ni tó mú wá fún mi? Mo ní àdírẹ́sì ẹ̀, mo dẹ̀ ní contact ẹ̀, máa pè ní pé mo ti sá lọ. Ẹ kí ló wá ṣe é lénìí tó fi gbé fún un?
Ìkan náà àwọn boys tó ń bá mi ṣiṣẹ́ yẹn ni ó ṣáà mọ bọ̀ wálé.
Ẹ nà.
Ńṣe lejò ṣá ní site ṣá.
Ejò?
Mi tiẹ̀ mọ bó ṣe ṣe tẹ́jọ́ fi ṣan jẹ lẹ́sẹ̀. Ìyẹn là ń dù látàárọ̀. In fact, Ọlọ́run ló lẹ́mìí ẹ̀ lọ́wọ́ báyìí o. Mi mọ bí tó lè já sí o.
Ah, nǹkan kan ò ní ṣe o.
Àmín o.
Ó ga o.
Oh God, kí ni gbogbo eléyìí sìn?
Lọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ sílẹ̀, jẹ́ kí n lọ ṣe oúnjẹ fún ẹ kó jẹ.
Mo lọ fẹ́ wá ọmọ yẹn sí báyìí.
Kí ló fẹ́ jẹ? Jẹ́ kí mi lọ sóúnjẹ fún ẹ náà, ṣe fìyẹn lẹ̀ máa pe ní tó mu wá. Ohun tó sálọ náà ló máa sá padà wá.
Káwáré, káwáré, káwáré. Torí òní kọ́, nítorí ọ̀la ni.
Ǹjẹ́ ọ̀ràn tán, ọ̀ràn sán, ọ̀ràn ṣe ràn ìràn ìwọ̀nlẹ̀. Orógbó wọn lọ dáràn láàfin, wọn ní kí ló fi tán. Olóòní ohun tó fi tán ò sì ní fi kankan tán. Ǹjẹ́ ìwọ àparò ọ̀yẹ̀lẹ̀ ọ̀daràn láàfin, wọn ní kí ló fi tán. Olóòní ohun tó fi tán ò sì ní fi kankan tán. Torí tàpàrọ̀ bá jẹun lóko lóko tán, orin ní mú sẹ́nu. Mo múra, mo mú jẹ, mo múra, mo mú jẹ làparò ké ọkàn sà awéjò tó bá fẹ́ jò. Ejò fẹ́nu ṣèpẹ̀kun àtàrí bí ọ̀bá sí orí ni àbámọ́ méjò dígì. Oró tí Elédùmarè fún ọ, ọmọ olúfẹ́ ló fẹ́ fi sàn yìí. Àrẹ̀mọ olúfẹ́ rí nǹkan kan gbọ́dọ̀ ṣe. Akọ ẹran tí jẹ́wé gbégbé ni.
Bàbá ṣe wá wá ní o. Àbọ̀ rere dá, àbọ̀ burúkú kò dá rárá.
Ṣé rí ẹ ti fèrò fọ́n náà o? Bẹ́ẹ̀ mo sọ. Ejò lẹ́rù pọ́sán eléyìí. Ejò kọ́ lọ́sàn o. Kì í ṣe ejò lásán. Ó ti lọ́wọ́ nú. Lákọ̀ọ́kọ́, ọmọ kan gbọ́dọ̀ yín. Ọmọ tí ń gbọ́dọ̀ yín yìí, a gbọ́dọ̀ rí. Tá a bá ti rọ́mọ òun báyìí, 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 gbogbo ìṣòro yìí yóò tán lẹ̀ lọ́wọ́ kan.
Bàbá, ọmọ ọ̀dọ̀ wa lọmọ tẹ́ ń sọ yìí, àmọ́ kò gbọ́dọ̀ wa mọ́, ti lọ.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé ọmọ Àbọ̀lọ́rẹ́ tó ti kú lọ́dọ̀ wa yìí, òun ló kọ́ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa lọ́tùn lósì?
Òun lọ kọ́ọ̀sì ẹ̀, òun sì kọ́. Kọ́ọ̀sì ẹ̀ tí mò ń sọ kọ́ sa sí yín o. Àmọ́ ọmọ yìí, a gbọ́dọ̀ rí dùnnú ẹ̀. Ṣé ẹ rí, tá a bá ti rí dùnnú ẹ̀ lórí tá a dáwọ́lé yìí, gbogbo nǹkan máa yọrí sí rere. Àmọ́ tá a bá rí dùnnú ẹ̀, ṣé ẹ mọ̀ pé dùnnú àgbẹ̀ ni ọ̀gẹ̀dẹ̀ ń wá? Ọfọmọ sì tanràn fọlọ́kọ. Bọ́mọ yìí ti wà, a gbọ́dọ̀ rí dùnnú ẹ̀. Ṣé ẹ rí, tẹ́ ẹ bá ti rí dùnnú ẹ̀, nǹkan máa lọ súnmùtúlù. Bọ́ tá a bá rí dùnnú ẹ̀, kékeré leléyìí o. Wọ́n fẹ́ fẹ́ léyìí máa dà yín láàmú. Bó ti wà yìí, kékeré ni. Ẹbí tí ń ná wọn, tí ń ná wọn bí ejò tó gbé kòkòrò mi. Tó bá ti ń kúrò lórí ẹ̀, tó bá tó ń bá ti kúrò lórí ẹ̀, mọ̀ pé ilẹ̀ ní sàn bọ̀. Àbúrò nìkan yìí, àbúrò nìkan yìí. Ẹ wọ ọmọ òun wá, ẹ gbọ́dọ̀ dùn nínú, kárí dùnnú ẹ̀. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ tèmi ká bẹ̀rù tó bá fẹ́.
Ọ̀gá, ẹ má wojú ara yín, ẹ ṣàánú mi. Ìnira yìí pọ̀, ọ̀gá. Ẹ má jẹ́ kú báyìí.
Ẹ wo bí.
Ìnira yìí pọ̀.
Mo sọ fún ẹ, mo ní kò jẹ́ àdá ọmọ ẹ̀ pọ̀, má dà pọ̀ mọ́ ọmọ tán. Mo ní rárá. Ìlú tó wà ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀.
Abo, abo, onílárí o, kò sẹ́dá tó mọ̀la. Irú àbọ̀ wo ló wo ló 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 Àbọ̀, àbọ̀, àbọ̀.
Ń bọ̀lẹ̀ wá lọ. Ìwọ nìkà.
Ìwọ lọ̀bà yé jẹ́. Ẹ tún bí mi pé kí lẹ ṣe. Ẹ mú ọmọ ẹ da gbélé kalẹ̀ bí àkàndùn. Ẹ wá ẹ gbé kalẹ̀ lọ́sibítù bẹ́ẹ̀ filẹ̀ ẹ ń wò níran. Dáhùn.
Kò rí bẹ́ẹ̀ sà. Ṣe rí ìgbà tí incident yẹn ṣẹlẹ̀ ní site, mo ní láti rush ẹ lọ sí hospital ni. So hospital yẹn náà ló wà, ló wá pè mí pé àwọn mọ̀lẹ́bí òun ti gbé òun wá bíbá pé kinní yẹn ò fi ń lọ́kàn balẹ̀. Fi trace ẹ̀ wá bí sà.
Ó ti àbá fi ilẹ̀ bẹ́ẹ̀ ni. Eléégún mánà mímọ́ ṣe bó ti nà mí lẹ́ẹ̀kan òṣèkà ọ̀jẹ́ náà tiẹ̀ bẹ́ẹ̀. Nbájọ́mọ tiẹ̀ wọlé gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o, ẹ gbọ́ o, ẹ tẹ́ etí yín dáadáa kẹ́ gbọ́. Tí ọmọ yìí tí nǹkan bá fi ṣe mọ́ mi lọ́wọ́, ẹ má rí mi wò bí ìran o. Ẹ jọ láì rí lù, ẹ sáré ẹ̀ ní mẹ́ni tí ń lé yín. Ẹ̀yin ìka ọ̀bàyéjẹ́ yìí.
Nǹkan ò ní ṣe lágbára Ọlọ́run. Ẹ bàbá náà ti sọ fún wa pé ká sáré lọ gẹ́ẹ̀tì nǹkan kan, torí ẹ̀ náà la ṣe ń lọ sà.
Ẹ ń sáré lọ gẹ́ẹ̀tì nǹkan kan.
Bá mi, àbí kí n tẹ̀lé wọn ni?
Fún kínni? Já wọn lọ.
Ẹ rí wọn, tó bá ti fẹ́ rí ní ìwògbọ́n wọn bó ṣe máa ń ṣe ni.
Ẹnìkan máa bọ́ nígbà ṣẹ̀ sáré. Ẹ lọ́kẹ́ má padà, ẹ rí mi wò bí ìran. Àwọn ọ̀kà ọ̀bàyéjẹ́ tí ìbá ṣe pé wọ́n sì rí mi, wọ́n á dá mi mọ̀.
Ẹ kú ìjókòó sà. Madam, nígbẹ̀yìn ohun gbogbo, Olúwa náà ni yóò borí. Ọlọ́run ọba ni ọba kò ṣeun tì. Kò sẹ́ni tó lè yẹ̀ lọ́wọ́ ẹ̀ wò bóyá fẹ́ ṣiṣẹ́, kò sẹ́ni kankan tó yé. Madam, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fámìlì yìí, ǹjẹ́ ẹ mọ̀ wípé fúnra yín lẹ fọwọ́ ara yín fà?
Pásítọ̀, lọ́nà wo?
Ọ̀nà tó pọ̀. Àkọ́kọ́, ọjọ́ tẹ́ ẹ wá tí mo dá ẹnu lé pé ọmọbìnrin kan kinní kan, ẹ dìde para, ẹ lọ, ẹ gbọ́ nǹkan tó wà nídìí ẹ̀. Ẹ̀yin gan ẹ mọ̀ wípé nǹkan tó wà nídìí ọ̀fà ó jòjé lọ.
Ẹ wo pásítọ̀, níbi tí ẹ sọ̀rọ̀ dé tẹ́ ẹ parọ́. Ńgbà tó délé fúnra ara ẹ̀, ó ṣàlàyé fún mi. Mò ń bí lọ́jọ́ yẹn pé ṣé wọ́n wá sọ fún ẹbí tó lọ pé ọmọ ẹ̀ ló ń dà wá láàmú ni, àbí kí ni wàhálà ẹ̀ pọ̀ lórí ọmọ ẹ̀ fún báyìí?
Ègbé ni ẹni tá a fi rán tí ò jíṣẹ́ o. Ègbé ni ẹni tí a kò rán tó ń sọ ọ̀rọ̀ lásán. Nígbà tí ẹ lọ tán lọ́jọ́ yẹn, mo fi ẹ̀mí darí. Mo fẹ́ mọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí gangan. Mo wá mọ̀ wípé ọmọ yẹn gangan, òun gangan ò mọrú ọmọ tó ń jẹ́.
Ajá ń gbó.
Ta ní tó bẹ̀ láti ní tàwọn eléèrè báwo?
Onítọ̀hún fẹ́ gbọ́dọ̀ wojú ò láì ṣàwọn.
Mo kí yín o, ẹ káàbọ̀ sípàdé òní. Ta ló mọ́pẹ́ wá?
Èmi mọ́pẹ́ wá olórí, ìbá fọlórí àti àwòrán ṣàṣà ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé èyí ni ọjọ́ ìdúpẹ́ tí a máa ń dúpẹ́ tí inú wa bá dùn. Mo wá dúpẹ́ fún àtìlẹ́yìn yín, fún bí ẹ ṣe sọ àwọn ọlọ́kọ̀ tó wà mí lọ sílé ayé, tẹ́ ẹ sọ wọ́n di ẹni yìí, tẹ́ ẹ sọ wọ́n di ẹni ẹ̀yẹ, tẹ́ ẹ sọ wọ́n sínú owó, tẹ́ ẹ sọ wọ́n sínú ọlá, tẹ́ ẹ jẹ́ kó di ẹni tí aráyé ń wárí fún.
Gbogbo ẹgbẹ́ ti tẹ́wọ́ gba ìdúpẹ́. Kí wá ní ohun ìdúpẹ́ tí o fẹ́ fi san ẹ̀jẹ́?
Kò sí ohun méjì bí ó jẹ́ pé ìjọ́ tí mo bá ti ní ọkọ tí mo sì ní oyún fún, ìjọ́ tí mo bá fi ìbímọ mi sí, yóò máa padà darapọ̀ mọ́ ẹgbẹ́.
Aṣẹ́gun. Mo súnlé. Kí ló dé mo rí pé bá ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ inú ẹ̀ ò dùn? Ṣé kò sí?
Ajá ń gbó.
Àgbò pọ̀.
Olórí, àwọn ọmọ aráyé fẹ́ gba ayọ̀ mi lọ́wọ́ mi. Wọ́n fẹ́ lé mi kúrò níbi tí mo jókòó sí. Àga ìdùnnú tí mo fi jókòó, wọ́n fẹ́ yẹ kúrò nídìí mi. Ẹ jọ̀ọ́ gbogbo ọmọ ẹgbẹ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n fẹ́ lé mi kúrò lọ́dọ̀ àwọn tó ṣọlọ́kọ̀ mi wá sáyé láti lọ́ọ́ máa ṣiṣẹ́ níbi ibòmíì tínú mi ò dẹ̀ dùn sí rárá. Torí pé kò sẹ́ni tó mọ̀ wò bí Ọlọ́run.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ tó mú wá tí ò tó wọn à ń yọ àdá tí rárá. Ìwọ ṣe nǹkan táwọn ọlọ́pàá ẹ fẹ́ kó ṣe, àwa máa wà lẹ́yìn. Ajá gbó.
Àgbò pọ̀. Eléré ń bọ̀, eléré ti dé. Àgọ́ àgọ́ fẹ́lẹ́rẹ́, eléré ti dé. Eléré ń bọ̀, eléré ti dé. Àgọ́ àgọ́ fẹ́lẹ́rẹ́, eléré ti dé. Eléré ń bọ̀, eléré ti dé. Àgọ́
Ẹṣin jí, ẹṣin ò bọ́jú, ẹṣin jí, ẹṣin ò ṣọ ẹsẹ̀, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹṣin tó wà ní gìgírísẹ̀ ẹṣin lẹ́ṣin fi fi ọmọ tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́mọ lọ́mọ káàkiri. Ẹ wò ó, àtọjọ́ tí mo ti dé inú ilé Adéjọkẹ́, ó ń wò mí bí ìgbẹ́ ni o, kò fi ojú ire wò mí, ó dẹ̀ ń ṣe mí bí ẹranko ni. Ẹyẹ lẹgbẹ́ mi, ẹ má yẹ kíyà ìjẹ mi gbé.
Nítorí ẹ̀ la ṣe lọ kìlọ̀ fún. Ṣé ó yẹ kí Adéjọkẹ́ fi àìgbọràn ṣe aṣọ wọn ni? Olórí
Ìyókù lọ́jọ́ máa wò ó. Ìyá odi ẹ̀yìn ìyà, ìyà tó ń jẹ ọmọ lẹ́yìn odi ò kéré rárá. Iṣẹ́ téèyàn bá ṣe fún olówó tó bá fúnni lálòkù aṣọ, bóńtọ̀hún bá ṣe fún rẹ̀ á daṣọ tuntun sọ́rùn rẹ̀.
Yèyé o.
Adéjọkẹ́ ò mọ̀ ẹni. Kò mọ̀ pé tí ìyá ò bá bí, bàbá ò lè wáyé. Ká ló bá mọ orú èèyàn tó jẹ́ ni kò ní dáṣọ orú ẹ̀ ṣòro mọ́. Àwa jẹ́ kó yí Adéjọkẹ́. Ìdí tẹ́nìyẹ ò kì í fi ń tàn, a máa jẹ́ kó mọ̀. Ajá ń gbó.
Àgbòkọ̀.
Ajá ń gbó.
Àgbòkọ̀.
Ajá ń gbó.
Àgbòkọ̀.
Ẹ wo pásítọ̀, ẹ ṣé gan. Ọ̀rọ̀ tí wàá rí báyìí sìn, ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo nǹkan ò lọ dáadáa o. Nǹkan ò lọ déédéé, gbogbo business mi kàn ń dàrú ni. Contract tán ti award fún mi, wọ́n á tún gbà padà tí mo dẹ̀ ti ná àìmọye owó lórí ẹ̀. Oko gbèsè ni mo wà yìí, ẹ ṣàánú mi.
Olúwa ni ọba tó máa ń ṣàánú ẹ̀dá. Orin tí mo kàn gbọ́ tó ń kọ níwájú yín ni pé mo ti róye wípé rọrùn máa jọba nínú ilé yín o. Ìyá mo ti róye wípé rọrùn máa ti jọba o. Olúwa yóò gba gbogbo ògo. Ṣé rí ọmọ ìtẹ́ ẹ bá ti rí ọmọ ìtẹ́ ẹ bẹ̀ tó ti gbẹ́bẹ̀, kò sí wàhálà kankan fún yín.
Ibo la fẹ́ wá sí báyìí sìn, pásítọ̀? A ti dààmú lórí àti rí ọmọ yìí, a ti dààmú, a ti wá wá wá, ọmọ tá a fi tracker sí lára, ibo la fẹ́ wá dé?
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, mo pàṣẹ ìrọ̀rùn sínú ilé yẹn.
Níláárí o, kò sẹ́dá tó mọ̀la. Irú àbọ̀ wo ló
Àwọn ló ń dúró dè yín.
Àǹtí, kí ló ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Nígbà tí abọ́rẹ̀ rẹ̀ ti wá sọ́dọ̀ yín, ẹ ti pè mí kẹ́ sọ fún mi pọ́dọ̀ yín ló wà, kọ́kàn tèmi lè balẹ̀.
Àbọ̀lọ́rẹ̀ ò sí lọ́dọ̀ mi.
Ẹ̀mí ni.
Ẹ má ṣeré o, Àbọ̀lọ́rẹ̀ ò sí ń bí.
Àbọ̀lọ́rẹ̀ ò sí lọ́dọ̀ mi. Bó lẹ fọmọ lọ́mọ sí ọmọ lọ́mọ dà.
Ó mà ti ṣe díẹ̀ tábọ̀lọ́rẹ̀ ti kúrò lọ́dọ̀ wa, ó kó gbogbo ẹrù ẹ̀ ni.
A rí i, mo dẹ̀ rò pé ìbáyìí ló wà ní, ó ti ṣe díẹ̀.
Ó sá.
Àǹtí, ẹ ní sùúrù. Ó ṣeé ṣe kí Àbọ̀lọ́rẹ̀ kó náwọn fámìlì mi lẹ́kọ̀ọ́, bóyá ẹ mọ̀dọ̀ wọn, kó lè jẹ́ pé ibẹ̀ ló lọ́ngbà tẹ́tí ní kò sí lọ́dọ̀ yẹn, ọ̀ lára àwọn tọ́jọ́ ń ṣọmọ ọ̀dọ̀ yẹn kó mọ̀dọ̀ kan náà kó ti gbàbẹ̀ lọ.
Àbọ̀lọ́rẹ̀ ò mọ̀bí kankan. Tí mo ṣe mú bọ̀ látàbúlé wọn ọ̀dọ̀ yín, mo mú wá straight, ọmọ yóò mọ anywhere lẹ́kọ̀ọ́, ta ló mọ̀? Kò mọ lémi gan, kò dé lémi rí.
Ẹ̀sìn rèé o.
Ìkílẹ̀ tẹ ah ẹ ti kó bá mi.
Lè lọ báyìí torí Ọlọ́run.
Ẹ ti kó bá mi, ẹ ti kó bá mi. Ah, irú ìnagijẹ wo làwọn fámìlì ọmọ yìí máa fi pè mí báyìí?
Ìnagijẹ tó bá wù mí òun ni mo máa pè é. Ìwọ Ìbídùn, kò bá ti jẹ́wọ́ ẹlẹ́ẹ̀ ń wá ọmọ tèmi láti bí ọ̀sẹ̀ 3, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́ kémi gbọ́ lọ́mọ tí mo ti fọkàn balẹ̀ wípé ọmọ mi máa kéré oko wálé, mo máa fẹ̀yìntì, máa jẹ́ wọn mọ́. Ẹ wá ní máa fẹ̀yìntì kí máa sunkún ọmọ, èmi kọ́ ọmọ yẹ.
Ẹ ní fojú sunkún ọmọ, kò wé mi náà kó jẹ́ pé mo wá mọ́mọ́ lọ́dọ̀ yín, ọmọ yẹn wá di nǹkan tá à ń wá kiri. Bó ṣe ṣẹlẹ̀ gan yín fà kò tiẹ̀ yé mi.
Mọ́mí Àbọ̀lọ́rẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ní bínú ni, a máa rí Ọlọ́run á ṣe ń rere fún wa. Àwa náà ti gbìyànjú bó ṣe wà yẹn. Mo ti lọ sọ fáwọn ọlọ́pàá pé à ń wá, mo tún ti lọ sọ ní radio station, mo máa wòrán ẹ̀gán dé TV station ìpè tán bá bá wa rí o, ìpè ọmọ ọ̀dọ̀ wa ló wà o. Ọlọ́run á ṣe ń rírí mà.
Ẹ ti máa wòran ọmọ tèmi káàkiri pé ẹ̀ ń wá ọmọ mi, àfi k'Ọlọ́run bá yín ṣe ní rírí òun ló kù. Àmọ́ Ìbídùn.
Má.
Ìbídùn.
Má.
Wo mi dáadáa, wo ojú mi dáadáa. Tí nǹkan kan bá ṣe ọmọ mi, tí nǹkan kan bá ṣe ọmọ mi, èmi àti ẹ̀ á mú nǹkan lẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ mọ́mì, mọ́mì.
Ìyá Àbọ̀lọ́rẹ̀, ìyá àbọ̀.
Ìyá tèmi wò tó wọlé, kò sí nǹkan tí ò ní ṣe tó bá bọ́ síta padà.
Look at what you have caused. Ẹ n sọ fún ẹ títí.
Ẹ wo, ẹ má jẹ́ ká máa trade blame.
Àbọ̀ àbọ̀ o, mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o, àbọ̀ àbọ̀ fún wa.
Bàbá ṣe wùwà wa ni o. Àbọ̀ rere dá, àbọ̀ burúkú kò dáa rárá. Ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe, ká ṣe, ká ṣe rere yìí. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀, onílárí o.
Ṣé mi ti ṣoore dárùn báyìí? Ṣé mi wà ní jẹ̀bi báyìí? Ṣé mi ṣoore dárùn láyé mi báyìí?
Ẹ wo sister, Ọlọ́run ò ní jẹ́ kí ẹnìkankan nu wa jẹ̀bi. Ẹ jẹ́ ká gbà pé ọmọdé wa ti gúnyán tó ti dé rú mọ́ wa lọ́wọ́. Ẹ ká gbàlagbà wa kó wá mọ̀ bóun ṣe máa roka tí ò ní di erùpẹ̀ mọ́ wa lọ́wọ́ lókù báyìí. We will find a way out of this, please.
Hello.
Hello, sister mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ọmọdélé ni àti kò mo ti gbé nọ́mbà yẹn.
Kí ló ṣe mọ́délé?
Mi mọ, owó kò dédé ṣubú ni.
Farabalẹ̀ kó ṣàlàyé fún mi.
Kò dé lájú, kò lájú látàárọ̀ báyìí, kò lájú.
Ó dà ní sùúrù, gbé lọ sí neighborhood hospital yẹn tí ò jìnnà sílé. Gbé lọ síbẹ̀, mò ń bọ̀ abẹ́ ńsinsìn. Ó dáa, farabalẹ̀ kó lè rí nǹkan tó fẹ́ ṣe ṣe jàre, mo ti ń bọ̀.
Ẹ̀yọ́ tó ẹ má pẹ́ mọ́ kókókókókó. Ọmọdé mi sando. Mi lè dùn tó.
Ẹ wo madam, máa pè ìṣègbọ́n ó lọ́mọ mi strong díẹ̀.
Kí ló ṣe?
Jọ mi ì sí mọ̀, mo ṣáà nìkan máa gbé lọ sí hospital.
Ẹ wo, a máa rí yín o. Ọlọ́run aṣọ ọmọ tí bí ń rírí o.
Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Torí onílárí o, kò sẹ́dá tó mọ̀la. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Àbọ̀ àbọ̀ fún wa. Bàbá ṣe wà wá ní o.
Gbẹ́kẹ̀lé mi.
Àbọ̀ rere dá.
Oore ọ̀fẹ́ ṣá o. Ní gbẹ́kẹ̀lé mi.
Káṣe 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 rere yìí. Bálọ̀ bálọ̀.
Hello, madam. Ẹ ra mà. Ah. Ibo lẹ wá wà báyìí? Hospital. Ó dà. Ok, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ wo, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ọlọ́run á fún lálàáfíà. Ọlọ́run á gba gbogbo ògo. Níbí báyìí, a máa fọ̀rọ̀ tiẹ̀ náà ṣàdúrà. Mo dẹ̀ ń fàdúrà jagun, mo mọ̀ pé lágbára Ọlọ́run gbogbo ogun yìí ó máa ṣẹ́ wọlé. But madam, ọmọ tibí yẹn ń kọ́? Ha! Ṣé ẹ ti rí i? Ha! Ṣé ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé ọmọ ọ̀dọ̀ yẹn ló máa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ọlọ́run á fún yín rí, Ọlọ́run á fún yín rí, ẹ fara yín balẹ̀. Ọlọ́run á gba gbogbo ògo. Mi ò dákẹ́, ẹ má worry. Ọlọ́run á ṣe gbogbo ẹ̀. Àṣepé lọ́lọ́run máa ṣe. Ok, ok. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ó dáa, màá máa expect yín, kò sí wàhálà. All right.
Àbọ̀.
Madam, gbogbo ìjọba lẹ́ẹ̀kan yẹn, it's okay.
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ṣe yín lẹ̀ ń ṣe, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń bá wọn sọ̀rọ̀. Ìyábọ̀ lọrẹ, ẹ̀yin mo ṣáà ń bẹ̀ látàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yanjú òwe láàárín ara wa.
Ẹ jọ̀ọ́, kí la fẹ́ yanjú? Ebi ò ní nǹkan kan tí fẹ́ bá yín sọ, ibi tó ti máa yanjú ẹ̀ fún wa, ibẹ̀ ni wọ́n ti wá kó yín yẹn. Wọ́n lọ́mọ ẹni kú, ó sàn jọ ọmọ ẹni nù lọ, mi ò rọ́mọ mi ẹni ká máa yanjú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ṣe, ṣiṣẹ́ yín o.
Madam, mo better kẹ́ tẹ̀lé wa lọ́ba. Ẹ jẹ́ á lọ.
Kọ́ nítorí ọ̀la ni. Yeah. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Torí onílárí o, kò sẹ́dá tó mọ̀la.
Bálọ̀ bálọ̀
Ẹni rí dààmú, ẹni máa dà yín láàmú ní dẹnu ọ̀nà yín.
Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o, àbọ̀ àbọ̀ fún wa, bàbá ṣe wà wá ní o. Àbọ̀ rere dá, àbọ̀ burúkú kò dáa rárá. Ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe, ká ṣe, ká ṣe.
Ó ṣe gan, ó yàtọ̀ láàárín àwọn ẹgbẹ́ rẹ̀. Ó ṣe látàárọ̀. Ó bá mi ṣiṣẹ́ yìí. Ó dàbí fúnbọ̀ ni màmá lò yàtọ̀ sáwọn.
Ẹ ṣe nǹkan tẹ kò sí problem mà. Tẹ bá ti bèrè mi lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, bá ti ní Àbọ̀lọ́rẹ́, anywhere tí bá wà ó máa.
Ó ṣe gan ni mo appreciate. Ń gbà.
Ah, mummy, owó yìí pọ̀ ju iye tájọ sọ lọ.
Mo mọ̀, mo kàn fún ẹ nì.
Mummy, ẹ ṣé gan ni mà.
Ah, kò tọ́pẹ́.
Ẹ jèrè àwọn ọmọ yín mọ́.
Àmì o ṣe ìwọ náà, àwọn òbí ẹ náà á jèrè ìwọ náà. O ṣe.
Àbọ̀ àbọ̀ fún wa, bàbá ṣe wà wá ní o. Àbọ̀ rere dá, àbọ̀ burúkú kò dáa rárá. Ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe rere, ká ṣe, ká ṣe, ká ṣe.
Nurse, ẹ dẹ̀ sure pé ọmọdé yìí improve ṣá?
Yes ma, ó ń improve ma. Ẹ kàn fọkàn yín balẹ̀ kí ẹ dẹ̀ máa fàdúrà tì. Ó máa wà okay, ara ẹ máa balẹ̀, Ọlọ́run máa fún lálàáfíà. Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀ ma.
Ó dáa. Ó ṣé o, pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ dámi, ọkọ mi ká sọ pẹ̀lẹ́.
Ẹ dáàfíà ni. Ó ń improve díẹ̀ díẹ̀. Ó ń improve. Ah, a máa rí yín ṣé ò sí?
Good news ni o, sister mi. Bùnmi ló wá bá mi, ó sọ pé òun rí Àbọ̀lọ́rẹ̀.
Ẹ́ Àbọ̀lọ́rẹ̀?
Honestly.
Bó ló ti rí?
Bẹ́ẹ̀ni, mo rí nínú ọjà bí tó ti ń bá wọn ṣalábàárò.
Alábàárù?
Bẹ́ẹ̀ni mà.
Lọ́jà?
Bó ṣe sọ fún mi nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o. Ẹ́ mo wà òkè. Òun náà wà, kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kó wá bá mi báyìí sínsìn. Ó níbi kan tí mo fẹ́ ká jọ dé. Má worry, àlóhùn wà òkè, nǹkan kan ò ṣe é. Èmi kàn fẹ́ kí èmi àti ẹ jọ débì kan ni. Ó dáa, má pẹ́ jọ. Ìwọ, bàbá mi dúró táwọn ọmọ yìí, ó ti yẹ èmi àti ẹ̀ sìn àtọkọ mi àjọ máa dé ọjà.
Kò sẹ́dá tó mọ̀la, bálọ̀bálọ̀, àbọ̀ àbọ̀ o. Mo ní bálọ̀bálọ̀, àbọ̀ àbọ̀ o.
Ẹ káàsán ma.
Àbọ̀ àbọ̀ fún wa.
Ẹ káàsán ma.
Bàbá ṣe wà wá ní o.
Ara nǹkan kan, ọmọbìnrin kan ni mo béèrè, alábàárù ni. Mo rí tó bá wọn gbẹ́rù kúrò mi báyìí lánàá.
Ẹn tó ṣẹlẹ̀ ni pé àwọn alábàárù pọ̀ nínú ọjà yìí. Èwo gan-an lẹ fẹ́ nu?
Ẹ wò fọ́tò ẹ̀rí mà.
Ọmọbìnrin aníwà tútù bí àdàbà yìí lẹ́ ń fẹ́. Mi ò tí ì rí lẹ́nìí, àmọ́ àwọn alábàárù ẹgbẹ́ ẹ̀ pọ̀ níbẹ̀, ẹ lọ bèèrè ẹ̀ bí ó yẹ kó wà níbẹ̀.
Ó dáa.
Ẹ ṣé gan, a máa bá ń bẹ̀ àbí?
Ẹ máa bá ẹ ṣẹ́kì.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Ẹni tẹ́ ń bèrè yẹn kò ṣiṣẹ́ mọ́ nínú ọjà. Púpọ̀ wà lánàá wàá ra nǹkan láwọn tó bá ń ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ibi tó ń gbé rárá?
Rárá o, àmọ́ ibi tó ń gbé o. Ó kàn wá sínú ọjà wá ṣiṣẹ́ àdókò tó ń lọ bẹ́yẹn àti ẹ̀ àmọ́ ibi tó ń gbé rárá.
Ẹ ní sùúrù, ẹ má bẹ̀rù, kò sí nǹkan kan, kò séwu. Ẹ bóyá ẹ mọ boyfriend ẹ kan, ó lè jẹ́ ilé ọkùnrin ló wà, ẹ sọ fún wa. Ẹ
Kò ní boyfriend wa àti ẹ̀ mọ́ kàn wá bí ó dẹ̀ tún lọ.
Hey, what do we do now?
Ó kàn wá ó bá tiẹ̀ lọ.
Kí la fẹ́ ṣe báyìí?
Mi mọ̀ ta fẹ́ wọ́ mi. Mi mọ̀ ta mo dẹ̀ warn ẹ, mo warn ẹ severally.
Wọ́n lè mọ̀, wọ́n lè mọ ibi tó wà. Ojú ìbá fún wa náà ni.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, a máa fún yín lówó. Tẹ́ bá mọ ibi tọ́mọ ẹ wá, ẹ ṣàlàyé fún wa.
Kàn wá bí ó dẹ̀ tún lọ bẹ́ẹ̀.
Kò tún sí àwọn alábàárù mi níbi kankan mọ́.
Rárá o, ibi báyìí náà nìkan lálábàárò wà, kò sí.
Ẹ dẹ̀ mọ̀ bóyá ó change ọjà sí ọjà míì.
Kò sọ́jà mi, ibi báyìí náà nìkan lọjà tó wà ní gbogbo.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà mi. Tẹ́ bá ti rí ẹ kàn pè mí ní ẹ jọ̀ọ́. Ó yẹ fún yín fún mi.
Mo dáràn, mo ti fẹ́ lọ báyìí. Kí mo fẹ́ ṣe báyìí?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra mà.
Ẹ kú ìtọ́jú, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ matron, mo fẹ́ bi yín ní ọ̀rọ̀ kan torí oríta kò yé mi ni mo dé báyìí. Látìgbà tí mo ti gbé ọmọdé yìí wá sí báyìí, ní tèmi o, èmi ò rí improvement kankan. Nǹkan tó bá wà ń di ẹnìkẹ́ sọ fún mi àti bàbá ẹ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ká mọ nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀, ó improve. Kò rí báyìí níjẹta. It's getting better. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe bá bí amọ̀ gidi ṣe yẹ kó ṣe náà lẹ́ ń ṣe. Ara ẹ̀ máa yá, ẹ má worry. Mo mọ̀ pára ọmọ ló ń ta yín, ṣùgbọ́n ẹ má worry, ara ẹ̀ máa yá.
Lọ́dọ̀ mo ti gbọ́. Èmi kú mọ̀ pé Ọlọ́run bá mi fún lálàáfíà, kọ́kọ́ rẹ̀ ní ṣiṣẹ́ lágbára Ọlọ́run. Ikú kókò kan báyìí wọ kì yóò kú bí ó ṣe yíyẹ.
Àbọ̀ àbọ̀ o.
Hold on, hold on. Nọ́ọ̀sì tí ta ló fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ lálẹ́?
Fúnkẹ́.
Fúnkẹ́, ẹ ìwọ náà ò ní lè lọ lálẹ́ yìí. Máa ní ìdẹ. Torí gbogbo emergencies tó ń kó wá yìí, so a máa níṣẹ́ gidi lálẹ́.
Máa bọ́ mú níbi tí mo fẹ́ lọ.
Okay, o ti ríṣẹ́ ń bò mí. No problem. Ẹ ló jàre, sorry, má bínú. Mo fẹ́ kó bá mi ṣe oúnjẹ wá sí ibi iṣẹ́. Tó bá ti ṣe tán kó bá mi gbé wá jọ.
Onílárí o, kò sẹ́dá tó mọ̀la. Irú àbọ̀ wo ló fẹ́? Àbọ̀, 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 àbọ̀. Àbọ̀, àbọ̀ náà yẹ kẹ́ mọ̀nà.
Ah, Abọ́lọ́rẹ́, kí ló wá ṣe bí?
Ìgbà tẹ́ ti pè mí pé èmi lè wálé, so mo wá ní kí n bá yín gbóúnjẹ wá.
Ọba má ṣe ìyọnu, mo máa wá nǹkan jẹ ń bí náà. Kí ló wá ṣe báyìí?
Rice náà.
Matron.
Yes?
8 ti lù, ṣé mo lè lọ attend to patient?
Please do. Go and attend to the patient.
Ọ̀dọ̀ mọ́mì tí mo wà ń sìn ni.
Àǹtí tí ń wá, everybody tí ń wá ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ó mọ̀ wọ́n rí ni.
Bẹ́ẹ̀ ni mà, ọ̀dọ̀.
Sister mi, ah, Abolọ́rẹ́ mà ní. A ní mo rábọ̀ lọ́rẹ́.
Àbọ̀rẹ́ rẹ̀. Ọmọ ọ̀dọ̀ mi.
Ọmọ ọ̀dọ̀ yín, mo rí reception ní ìsìngbà tí mo wọ̀ ní hospital bọ̀.
Lọ́spítù yìí?
Bẹ́ẹ̀ ni. Reception ló wà sẹ́.
Níṣó ń bẹ̀.
Reception ní sí.
Abọ́lọ́rẹ́. Abọ́lọ́rẹ́. Níwọ, níbo ló lọ? Tí mo sí wọn láti jọjọ́ sí everybody ti dànù tó kọ́ mi láyà sókè. Kí ló ṣẹlẹ̀? Kí ni mi bá ṣe fún ẹ gan-an? Kí ni family mi ò bá ṣe fún ẹ tó fi jẹ́ pé kò sá lọ la Giselle? Wọ́n tó fi ṣe bẹ́ẹ̀ yẹn.
Àbọ̀ àbọ̀ o, torí onílárí o.
Kódà.
Kò yẹ kí ẹ máa fọmọ yín ṣọmọ ọ̀dọ̀. Ẹ bá ti pọ̀ ọmọ yín wálé, ìwọ̀nba nǹkan tẹ bá ní kẹjọ máa manage. Tó bá fẹ́ le jù, ẹ fi sẹ́nu kọ́ṣẹ́, ẹ dẹ́ filẹ̀ fọlọ́run. Ọlọ́run bá yín wò ó.
Kò yé mi débẹ̀ àfi bẹ́ẹ̀ ṣe sọ yìí. Bí gbogbo nǹkan ṣe rí náà ni bí ìlú yìí ṣe dà ló jẹ́ kí n rò wípé bóun bá tiẹ̀ wá ń bì kan tó ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ á lè máa mówó wálé tá a máa fi jẹun. Èmi ò mọ̀ pé ń ṣe náà dẹ̀ fẹ́ fi tí wọ́n kó bá tèmi. Mo tiẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ wò, ẹ̀yin ni máa rí báwí. Tẹ bá nídìí ọmọ ọ̀dọ̀, kí ló dé tẹ́ pa àbúrò yín? Àbábúrò ọkọ yín kó máa wá assist yín. Pé yín èèyàn yín tẹ bá ti gbọ́ ọmọ ọ̀dọ̀ bí kẹ́ pa ni. Ẹ wá máa lò wọ́n lòkulò. Ọmọ yìí ròyìn rẹ̀ ṣe maltreat òun. Torí ẹ̀ ló ṣe sá kúrò nílé. Kó dáa, èèyàn lòun náà kò ṣe ẹranko. Wo, you again. Miss Gbadebo.
Sir.
Ha, àní ṣe mí. Ẹ wò, ẹ kíra yín kú oríire. Pé ẹbí ọmọ yẹn sọ pé àwọn ò ṣẹjọ́ mọ́. Ọmọ tó kú sọ́dọ̀ yín. Ẹ wò, kẹ́dẹ̀ lọ jáwọ́ ni pé ẹ̀ ń kó àwọn ọmọ ọlọ́mọ ẹ̀ fi wọ́n ṣọmọ ọ̀dọ̀. Ìwà tí ò dáa pátápátá ni.
Ẹ ṣé sá, ẹ dẹ̀ máa wo Ọlọ́run má jẹ́ ara kò bá ní o. Ọmọ yìí náà mi ń ṣe lọ́ṣẹ̀ ọmọ ọ̀dọ́. Ìmọ̀ ọmọ ni mo mú torí òun náà ọmọ dáadáa ni. Torí bí ìyá ló mú mi, bí ọmọ lèmi náà dẹ̀ ṣe mú. Gbogbo ohun tí mò ń ṣe fún àwọn ọmọ mi pátápátá ni mò ń ṣe fún. Ọlọ́run kó ṣàánú ni, má jẹ́ ara kò bá ní, àbí?
In fact, wọ́n try. Wọ́n try gan. Ọmọ tá à ń sọ yìí ó ti ń lọ school. Tó bá tún dé láti school, á tún lọ síbi tó ti ń.
Ẹ jẹ́ ní sóúnjẹ rẹ̀ iṣẹ́ oṣù olóńkọ́ kiri. Wọ́n ní ẹ̀ fún àwọn ọmọ ọlọ́mọ sí nǹkan tí ò dáa, ẹnu ń kọ́ṣẹ́, ẹ̀ fi wọn sí school. Ṣẹ́yìn ò náà ọmọ tí yín lé ni? Ẹ ṣe káwọn ọmọ yín lọ fáwọn èèyàn. Kọ́ máa lọ fi wọ́n ṣẹrú.
And gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí is against the law. Ẹ mọ̀. God. Ẹbí bù yìí, èèyàn burúkú gbà ní tí ó máa ń ṣe àwọn ẹbí yẹn tó sọ fáwọn òsè mọ́ fáwọn yín àwọn fáyín lẹ́kọ̀ọ́ tó Ọlọ́run lọ́wọ́. Ẹ bá ti mọ nǹkan tó dín ní máa rí sí. Ẹ kúrò mi, ẹ kúrò mi, oníkan mi ti fẹ́ ṣẹjọ. Ẹ kúrò.
Ẹ ṣé sà, ẹ ṣeun.
Ẹ kúrò sẹ́. Ẹ hello, hello, ẹ̀yin, please go and stop what you are doing. It's against the law.
Okay, sir.
Get out. Ọkọ tí mo wá bí tẹ́lẹ̀, mo dẹ̀ ti wọ́n nù. Ó dẹ̀ ṣèlérí fún mi pé ò ní ṣe mọ́. Jọ, báwo ló tún ṣe wá débi? O, èyí tó wá yìí, ò ní bọ́m̀bẹ̀ o. Ò ní bọ́m̀bẹ̀. Màá make sure pé ìyà jẹ. Officer.
Yes, sir.
Ẹ lọ charge ẹ sí court.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir, ẹ má jẹ́ kó charge mi sir.
Ẹ take her away.
Ẹ jẹ́ kó charge mi, ẹ sọ fún pé nìkan ni mo fi yá jọ.
Take her away.
Officer, ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí bẹ́ẹ̀ ṣe intervene sọ̀rọ̀ yìí, inú mi dùn sí i. Àmọ́ ọmọ tẹ́ ń wò yìí, èmi tọ́jú ẹ̀ dáadáa.
Ẹgbẹ́ mi tọ́jú gidi. Ó ròyìn ìyà tí ìyàwó yín fi ń jẹun.
Daddy like mi torí ìyà tí mummy máa fi jẹ mí mo ṣe kúrò nílé kó má bàa pa mí lọ́jọ́ kan.
You see? Ìyàwó yín wá ń fọmọ lọ́mọ, ó ń nà, ó ń dá injury sí lára torí pé ó wá aṣọ ọmọ ọ̀dọ̀. Ọmọ èèyàn lọ́mọ ọ̀dọ̀.
Àti ẹni ṣerú ẹ̀ mọ́.
Àfi kó má ṣẹlẹ̀ ni.
Àní ṣerú ẹ̀ mọ́.
Ẹ ṣe má bínú, èmi náà ti kọ́gbọ́n lára nǹkan tẹ́ ẹ sọ yìí, má bínú jọ.
Ọ̀gá, ó ní nǹkan kékeré kan tí mo fẹ́ bẹ̀ yín lé lórí ni. Ọmọbìnrin tí ẹnì kan mú lọ kóòtù yìí, kí lẹ lè bá wa ṣe lórí ọ̀rọ̀ ẹ̀?
Kò sí nǹkan tẹ́ lè ṣe lórí ọ̀rọ̀ wọn. Máa fojú balẹ̀ ẹjọ́ torí wọ́n ti wá bí mo dẹ̀ ti wọ́n nù. This is the second time.
Bá wa dáríjì.
Ẹ ẹ̀yin lè máa lọ sí.
Ẹ ṣé.
Ẹ lè máa lọ sí. Ẹ mọ́mí ẹ̀yẹ lọ́kàntà wọ́n máa ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe. Ó dàbọ̀. Ẹ jẹ́jẹ́ ọmọ yín o. Ẹ jẹ́jẹ́, ẹ má fi ṣe ọmọ ọ̀dọ̀ mọ́ o.
Kàwáré, kàwáré, kàwáré.
All right. Baby, take care.
Torí òní kọ́, nítorí ọ̀la ni. Yeah. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Torí òní la rí o, kò sẹ́dá tó mọ̀la. Bálọ̀ bálọ̀, àbọ̀ àbọ̀ o. Mo ní bálọ̀ bálọ̀, àbọ̀.